Malians, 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 Gbẹ́sẹ̀, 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 Malians, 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 MD, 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 MD Ìbàdàn. Ọ̀nà ẹ̀ wá láìta, láìta wọn wá BNM, ọ̀nà ẹ̀ wá lámbà, lámbà wà lọ́wọ́ NM, ọ̀nà ẹ̀ wá dì, sátí ló ní ìdí mẹ́, ẹ wo di, ó travel lọ ṣe dín yẹn, aṣọ pọ̀ tó yìí, aṣọ lẹ fi bò, ó pọ̀ tó yìí, aṣọ lẹ fi bò, aṣọ pọ̀ tó yìí, aṣọ lẹ fi bò, ó pọ̀ tó yìí, aṣọ lẹ fi bò. Ọmọ sọ́kàwé, wọ́n ní sọ́kàwé. If I go to the club, mo máa take away. Ó fẹ́ ká mi o, mo yà look away. Ọmọ àṣẹ, olóńdúró de give away. Gbẹ́sẹ̀ nà, àbó ti ní júrì. Jíjó mi o, give me 5 minutes like Indomie. Ó ń wò mí o, ó dà pé fẹ́ dó mi. Bá a mú nǹkan mi, ó máa ṣe bá a mú gbó mi. Àbókí wáyà ò ní gan ọmọ náà. Inshallah.